Gbé ẹ̀ṣẹ́ fún mi ní àyà, ó fi ìdí ìbọn gbá mi ní gbogbo ara. Ẹ òun láti ìjẹta kí ọwọ́ mi ṣì wù up to this moment. Tẹ́ bá tẹ gbogbo ọwọ́ mi bíbáyìí, ó wú. Ó fi ìdí ìbọn gbá mi tó ní tí òun bá cooperate, máa yin, òun máa yìnbọn fún èmi, wípé èmi fẹ́ jẹ́ kán gbaṣẹ́ lèmi ń ṣe fídíò. Debit alert yẹn náà, mo ṣe everything.
Ah! Arábìnrin kan ló ti ké gbàjarè síta lórí nǹkan tí ojú rẹ̀ rí lọ́wọ́ àwọn ọlọ́pàá ní ìlú Ìjẹ̀bú Òde. Ẹ̀yin èèyàn, ẹ wò ó, nǹkan kàyéfì ńlá ló máa ń jẹ́ tí a bá rí àwọn ọlọ́pàá tó yẹ kó mọ dáàbò bò wá, tí wọ́n bá tó ń fi ojú wa hàn mọ̀bo. Ẹ wò ó, arábìnrin ọ̀hún ló yànnàná gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú fọ́nrán eléyìí tí mo tó mú wá fún yín yìí. Ẹ wò ó, bàbá Hamzat Alhaji Oríyọmí, wọ́n ti fi dá wa lójú, wọ́n ti fọkàn wa balẹ̀ wípé ojú àwọn ọlọ́pàá yìí yóò bá ilé ẹjọ́, pé gbogbo nǹkan tó bá gbà làwọn ò fún láti rí wípé àwọn ọlọ́pàá yìí wọ́n fi wọ́n jófin. Ẹ wò ó, kò lè dùn lẹ́nu mi, fọ́nrán náà bẹ́ẹ̀ ń bíbà. Ẹ jẹ́ kí n mú fọ́nrán náà jáde kẹ́ ẹ gbọ́ gbogbo bí ọ̀bẹ ṣe bẹ́, gbogbo bó ṣe ṣẹlẹ̀, gbogbo nǹkan tí àwọn ọlọ́pàá fi ojú arábìnrin yìí náà rí ní ìlú Ìjẹ̀bú. Ẹ wò ó, láì dóònà pẹnu, láì fi àkókò yín ṣòfò, ẹ jẹ́ kí n gbé fọ́nrán náà wá kẹ́ ẹ wá gbọ́ gbogbo ẹ̀ láti ẹnu arábìnrin náà. Ẹ má yí kúrò ńbẹ̀.
Orúkọ yín àti tó gbé yín wá sórí ètò yìí.
Orúkọ mi ní Ṣóyẹmí Fúnmilọ́lá Bídèmí. Mo wá sí orí ètò yìí láti wá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi nípa àwọn bí ọlọ́pàá ṣe assault mi, tí wọ́n dẹ̀ harass mi physically ní Ìjẹ̀bú Òde.
Ẹ̀yin ni?
Bẹ́ẹ̀ ni sir.
Ok, ẹ dúró ná, ẹ dọ́ àwọn. Ok, ẹ má rí ọkùnrin nǹkan ọlá ta ló bá take care matter Ìjẹ̀bú Òde yẹn? Ọlá náà ni l'Ógùn State, torí pé commissioner of police l'Ógùn State wọ́n ti cooperate dáadáa, wọ́n ṣe dáadáa. Á tún jẹ́ wọ́n gbọ́ pé ìmíì tún ti ṣẹlẹ̀ lónìí o. Kí ló ṣẹlẹ̀?
Thank you very much, sir. Ní on the 10th of January, which was 2 days ago, Wednesday, 3 o'clock, àwọn àbúrò mi, mo ní àbúrò ìbejì, wọ́n lọ gain admission sí TASUED. So as a fresher, mummy mi àti daddy mi ní pé àwọn gbọ́ history tó ń ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú Òde, bó ṣe ń pààyàn, so àwọn fẹ́ jẹ́ kí wọ́n dá lọ, wípé kí n tẹ̀lé wọn tí mo jẹ́ ẹ̀gbọ́n wọn. So ọ̀rẹ́ mi wá sọ pé instead tá a máa gbé mọ́tò toró ti wá sílé wa láàárọ̀, gbogbo bá ṣe lọ sọ́jà lọ ra foodstuff, ọmọ yẹn wà ń bẹ̀, wọ́n á ní pé ká kú sáré lọ, ká dẹ̀ padà sí Ìjẹ̀bú Òde, kò jìnnà sí Ìbàdàn. So ǹgbà táwa ń lọ ibi new garage yẹn la gbà, a ti pàdé ọlọ́pàá tó pọ̀ ní each section tí wọ́n béèrè owó. Ọmọ yẹn tiẹ̀ ń kọ́kọ́ fún wọn ní ₦1,000 each. Kẹ́hìndé wọn dáhùn pé, "Ah, ẹ wò, ₦1,000 ṣòwò ọlọ́pàá, ẹ mú wá kémi lọ ṣe ní àwọn tó ń tajà pé ká máa fún wọn 200." Àkọ́kọ́ kan gbowó náà ni àwa aṣẹ́wó yẹn. But unfortunately for us, nígbà tá a máa fi wọ Ìjẹ̀bú Òde gangan níbi Ìjákùn junction tí wọ́n bá fẹ́ yà síta Sweden, the last policeman set of people tá a pàdé, à ní cash mọ́. So ìgbà tí wọ́n débẹ̀, wọ́n ṣàtúnáwó bó ṣe máa ń náwó. Àṣà ni pé, "Ah, good afternoon," àṣà kí wọn. Wọ́n ní, "Okay, park by the roadside," in which we did. A dẹ̀ park sí roadside. Wọ́n dẹ̀ check the particulars, wọ́n check the driving license, everything was completed. Oh, 20 minutes later, wọn ò sórí nǹkan, wọ́n sì ní pé okay, pé ká ṣí boot, due to the pé ó jẹ́ pé ẹ̀gbọ́n tó tẹ̀lé mi ọlọ́pàá ni wọ́n, Ogun State ni wọ́n dẹ̀ ti ń serve. Ó wá ní pé wọ́n wá ní pé, ah, ẹ jẹ́ ká ṣe pé iṣẹ́ bóyá iṣẹ́ wọn ló ń ṣe, pé ẹ jẹ́ ká ṣí boot fún wọn. Gbogbo a ní Ghana must go ńlá méjì, mo ṣí gbogbo boot yẹn, ẹrù aṣọ ló wà bẹ̀, ìtò oúnjẹ wà, food stuff, mo ṣí everything, wọ́n rí. 45 minutes later, wọn ò fi wálẹ̀ ká lọ. Wọ́n á jókòó sí inú mọ́tò. Àwọn àbúrò mi ṣàwọn àǹtà ọtí yẹn, mi wá jókòó sí mọ́tò. Wọ́n fẹ́ pé wọ́n fẹ́ mú kọ́ pé kí n pe ẹ̀gbọ́n mi tó jẹ́ àti daddy mi pé àìwò ọlọ́pàá dára dúró sí ibà for the past 45 minutes náà ti jẹ́ ká lọ. Bí one another policeman ṣe ń bọ̀ látọ̀kan nìyẹn. Kò sí name tag lára wọn, kò sí number, kò sí anything. Wọ́n dé fìlà mọ́pò. Bó ṣe ṣí ilẹ̀kùn ká mọ́tò yẹn bá kàn gbà fún mi, ó kàn là mọ́lẹ̀, ó kàn fọ́ mi ní etí, ó gbé ẹ̀ṣẹ́ fún mi ní àyà, ó fi ìdí ìbọn gbá mi ní gbogbo ara. Ẹ òun láti ìjẹta kí ọwọ́ mi ṣì wù up to this moment. Tẹ́ bá tẹ gbogbo ọwọ́ mi bíbáyìí, ó wú. Ó fi ìdí ìbọn gbá mi tó ní tí òun bá cooperate, máa yin, òun máa yìnbọn fún èmi, wípé èmi fẹ́ jẹ́ kán gbaṣẹ́ lèmi ń ṣe fídíò. Mo tún wá ṣàlàyé fún pé, ah, wípé mo fẹ́ pé I was telling you, mo bóyá ibo pọ̀ kún ṣe Yorùbá pidgin. So I was telling you that I wanted to make a call through to my sister so that she can speak with you. Ó gba fóònù, ó ní tèmi bá cooperate, òun máa yìnbọn fún mi. Ó gba fóònù, ó wá rìn lọ síwájú bíi patrol number. Daddy mi ti gbọ́ torí orí kọ́ mo wà nígbà tó gba fóònù yẹn. Daddy mi wá pé fóònù àbúrò mi, ìbejì ni wọ́n, Táíwò. "Hello, Bídèmí, kí ló ṣẹlẹ̀? Kíní kan kíní kan? Mo ní nǹkan báyìí lọ. Yóò yá, gbé fóònù lọ fọlọ́pàá yẹn káwọn ọba sọ̀rọ̀ as an elderly man. The next thing, bàtà máa rìn pé ká lọ bá níbi patrol, ó ti gbá fóònù yẹn wá ń gọ̀ bó fi sápò. Ó nílé ní èmi ò ní lọ, ó dìgbà tí n bá san ₦150,000. As a literate person inú mọ́tò, bí ó ṣe tam láti wọ́n ní ₦150,000 for what? Ó ní ṣe rí èmi tún claim right, mo ṣe kíní kan látọkàn, wọn máa yìnbọn fèmí sẹ́wọ́n tí ń kọ́ kìbọn ready.
Ah.
Bí ọ̀rẹ́ mi ṣe wá sọ fún mi pé wo, má jẹ́ kán waste life, pé àwọn people yìí bóyá wọ́n ti lọ mú kó má jẹ́ kán waste life, ṣáà rọra dùwọ́ dúró sínú mọ́tò. They were now begging. Àwọn àbúrò mi ń kúnlẹ̀, wọ́n ń bẹ̀. Àwọn àgbàlagbà méjì kan báyìí tó ń kọjá náà, wọ́n ń bẹ̀ wípé kó gba owó kékeré lónìí, kó mú ₦50,000 wá. Mo lé mi ò náwó tí mo fẹ́ san. Fóònù kẹta, kò mọ̀ kí fóònù pé mẹ́ta lọ́wọ́ mi, ìyẹn ti Kẹ́hìndé torí wọ́n lọ sí school ni. Mo wá bẹ̀rẹ̀ sí inú mọ́tò, mo wá snap plate number pé ìyá yóò gbọ́dọ̀ jẹ mí gbé. Mo wá snap plate number yẹn, mo wá ṣe fídíò ọlọ́pàá yẹn, though it was not clear, mi ìfẹ́ kó rí, mo bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ni. Mo ṣàmì ṣe kí mo ṣe fídíò ọlọ́pàá, mo wá fi sí ìsàlẹ̀ mọ́tò so that he will not see it at all. Ká má fọ̀rọ̀ ògùn gbàtà tí ń pe àwọn èèyàn ṣáà ń bẹ̀, ó ṣàgbà pé kán mú ₦15,000 wá. Owó kíni? Ẹnìkan wá gbé sí mi létí pé it's better kó fún ẹni yìí ní ₦15,000 kẹ́ lọ, this place is very dangerous. Ṣé mo ti gbọ́ gbogbo news tó ń ṣẹlẹ̀ ní between Ṣàgámù and Ìjẹ̀bú ní bó ṣe ń pààyàn, tí wọ́n bá waste life ẹ̀, life ẹ̀ ju ₦15,000 lọ. That was what the woman told me. Mo wá ní pé kó mú fóònù wá, kó jẹ́ kí n ṣe Transfer.
Transfer.
Mo ní cash o, gbẹ̀mí yẹn ni pé má fún ní cash, kò sí evidence pé fẹ́ nìyí lówó o. Ó wá ní sẹ́ pé èmi fẹ́ outsmart, èmi street lèmi fẹ́ outsmart òun, kémi má sùnmọ́ òun sẹ́, òun máa yìnbọn, wípé kí àbúrò kémi sọ transaction code tèmi, kóun ṣe transfer lórí fóònù. Mo ní à tó bá máa pa mí lẹ́nu, wá tètè pa mí ní transaction code yẹn, mi ò ní fún ẹ. Bó ṣe ní pé káàbúrò mi wá bá mi pé kó gbà á nìyẹn, wípé kémi má sùnmọ́ òun. Àbúrò mi wá gba fóònù yẹn, ó wá ṣe transaction pin. Ọmọ kékeré tí yẹn jẹ́, ó yẹ kó screenshot bó ṣe fún ní account number. Ìgbà tó wá fẹ́ ṣe transfer, wá ní orúkọ nǹkan pé kò gbórúkọ, wá ní kó send ẹ̀ bẹ́ẹ̀, not knowing that wọ́n ti lọ hack, wọ́n ti hack account beneficiary in the way that wọn ò ní lè rí orúkọ ẹni yẹn. Ìgbà tí wọ́n ṣàṣe transfer yẹn, ó wá ṣẹ̀ṣẹ̀ jẹ́ ká lọ. Ìgbà tá wá dé ó sì àwọn ọmọ yẹn, mo wá lọ check debit alert yẹn, mo wá rí i pé ó kàn gbé bí àwọn, mo lọ check previous debit alert, wọ́n máa ń gbé orúkọ síwájú ẹ̀, kíní kan NIP. Mo kàn rí pé account number nìkan ni ó gbé wá ní ọ̀dọ̀ títí ẹ̀. Mo ṣàyà gbogbo fídíò ọwọ́ mi, mo ní everything ní mo ti send ẹ̀ sí, wọ́n wà lórí fóònù mi. Gbàtà wá dé Ìbàdàn padà, ó yẹ kí n lọ sọ́dọ̀ àwọn ọmọ mi ní Wesley. Mo wá sáré lọ sí Sókà tó ibẹ̀ ní power bank, máa fóònù mi ti fẹ́ kú. Mo wá rí pé wọ́n ìrò mi, mo wá lọ sí private hospital pé kí n lọ lodge complaint. Wọ́n ti fẹ́ treat mi gan, ti fẹ́ gba owó. Wọ́n ní ah, wípé sísìn nǹkan tó ṣẹlẹ̀ pé private hospital ní wọn ò ní believe wọn, máa pé wọ́n form ẹ̀ ní pé kí n máa lọ sí general hospital, pé kó jẹ́ government to government, that would be better. Gbà tó di àárọ̀ ọjọ́ kejì, ẹ̀gbọ́n mi wá pè mí, wọ́n ní pé àwọn ti trace gbogbo bank statement torí mo send login mi sí wọn pé kán bá mi check ẹ̀, wọn ò rorúkọ, pé kí n máa lọ sí Access Bank. On getting to Access Bank ní àárọ̀ àná, that was 7:30, èrò pọ̀, mo ṣáà dúró nǹkan bíi 10, wọ́n attend sí mi. Mo wá explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi, ọ̀rẹ́ ọwọ́ mi, bí account manager yẹn ṣe take care up, pé bó ṣe máa ń ṣe nìyẹn, pé wọ́n ti witness kind of scenario tẹ́ pé àwọn èèyàn máa trace account, they will not find name. Mo ṣáà dúró sí di 4 ní àná yẹn. Ẹni yẹn wá fún mi ní business card ẹ̀ pé, "Okay, when you get home at night, please call me." Mo wá text ẹni yẹn lórí WhatsApp pé, "You were the one that gave me your business card." Ẹni yẹn pé, "I'm going to work on it." Mo wá fún wọn ní account, wa ní béèrè account details báyìí. Wọ́n ti mo ti wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ti open case ní Access Bank, wọ́n notify mi bí wọ́n ṣe ń ṣiṣẹ́ lórí account mi. Ìgbà tó wá di lẹ́ni tí mi ò wá lè dìde ní 12 o'clock, gbogbo apá ń ro mí, mi lè dìde. Mo wá rí i pé mummy wa sọ pé torí pé ó jẹ́ ìbọn ni wọ́n fi gbá mi ní kíní yóò ṣe lọlẹ̀, pé tó bá jẹ́ kí normal wound ni, ó máa ti lọlẹ̀. Ẹ̀gbọ́n mi tí wọ́n pa pé kí n máa bọ̀ bíbá kí mi lè dìde. Ìgbà tí torí tèmi, ẹ̀gbọ́n mi tún dé sí Ìbàdàn, wọ́n wá ní, "Okay, before we go, let's go to Adéọ̀yọ́," since wọ́n sọ pé government. Bàtà Adéọ̀yọ́, aṣáàgbà káàdà ṣe everything, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi tí mo kó wá sí bíbá. Wọ́n treat mi, mo gba abẹ́rẹ́. Kódà oògùn tó fún mi gan, mi mọ ibi tí mo sọ sígbà tá à ń bọ̀. Wọ́n fún mi ní abẹ́rẹ́, wọ́n ṣe everything. Wọ́n wá ní pé tí n bá ti kúrò bíbá pé ká máa bọ̀ ní bíbá pé you can use your platform to help us. Before then, àwọn èèyàn ti ń pè mí, wọ́n ti sọ pé ẹ̀ ṣé owó mi ni mo fẹ́, kíní kan kíní kan, pé àwọn bàbá mi set it out, pé kí ló tí mi ṣe ya video. I now told them that èèyàn gba fún lónìí fẹ́, I could not make any video during that process, but the only thing I could do nígbà tó ń rìn síwájú ni pé mo bẹ̀rẹ̀ mọ́lẹ̀, mo dẹ̀ get screenshot, mo get ojú ẹ̀, even though it was not that clear, mo get ojú ẹ̀ níbi fídíò tí mo ṣe, plate number patrol mọ́tò tó ní wọ́n ní patrol Yes, I have everything against them.
Àwọn mọ àwọn tó gbé mọ́tò jáde.
Ó mo ti send ẹ sí ibi báyìí, ṣó ti yẹn sá?
Ẹ jẹ́ á wò ó.
Debit alert yẹn náà, mo ṣe everything.
Ó yá, ẹ jẹ́ á wo mọ́tò tí wọ́n gbé jáde nípínlẹ̀ Ògùn.
Mọ́tò.
Police Force 8367C lógùn State. Àwọn eléyìí èso ọlọ́pàá mọ́ o. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, mọ́tò yìí ni wọ́n fi ń dáràn kí tí wọ́n sọ pé ọlọ́pàá làwọn o. Police Force 8367 C.
Tí lòun fẹ́ pa mí.
Toyota Hilux 8367 C, nọ́mbà yẹn nìyẹn o. A take eléyìí up, yes, àìjá take it up.
Ojú ọlọ́pàá yẹn nìyẹn.
Sójú ẹnu.
Bẹ́ẹ̀ni sir.
There are three, there are four now.
They are about four.
Number, there are Four in number.
Four in numbers.
Àwọn ọlọ́pàá yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni, ìkejì tó kọ́kọ́ ń check particular ni eléyìí ló fẹ́ yìnbọn fún mi, tó gbé ìdí ìbọn tó fi nà mí, ó gbá mi lẹ́sẹ̀, tó fọ́ mi létí, àyà ṣì ń dùn mí.
Ah.
Internal bruise, internal injury, mo sustain ní gbogbo ara mi, mi ò lè dìde. Èmi nìyí, nígbà tí mo délé ní sókà tí mo fi gbogbo kinní yẹn, òun ṣì ló ṣì hàn síbẹ̀ tí kò lọlẹ̀ yìí láti ìjẹta.
Ah, hey, ó ti dà, wọ́n ti dá àwọn eléyìí mọ̀ tí wọ́n bá rí wọn.
Inú fídíò dẹ̀ mo ti screenshot ẹ̀ torí mi ò lè yà wọ́n. Inú fídíò mo ti screenshot tí mo zoom, tí mo zoom. Wọ́n wá ní èmi street lèmi, wọ́n dẹ̀ mọ̀ kí there is no how mo lọ sí school, mo dẹ̀ mọ òfin, mo dẹ̀ mọ right mi. Why on earth will you tell me not to press? Ṣé wọ́n lọ ra phone fún mi ni pé mò ń pè? Mo tún ní mo ní ẹ̀gbọ́n ọlọ́pàá, kò dá mi lóhùn. Daddy mi lọ bá, ó dẹ̀ gba fóònù wọn, ó gbà, ó sọ sápò ni, ó wá gba 15,000, not even knowing that it was that ₦50,000 mi, òun náà ló máa padà kó bá tó tún fi save life mi. Bóyá gba ₦15,000 báyìí, ó dẹ̀ jẹ́ ká lọ, a dẹ̀ wà ń bẹ̀ for more than one hour.
I don't understand. Mo máa ń sọ kinní kan wá ní fine, you can't have your way all the time. Àwọn kan wà tí wọ́n á fún yín lówó yẹn easily. Àwọn tí ò bá ti fún yín, let them go. Ṣé sọ pé tí wọ́n bá gbowó lọ́wọ́ lady lánàá, wọ́n ó kú ni àbí bí wọ́n pa wọ́n kú?
Threatening pé òun máa pa náà.
Ó tún threatening tó ń yìnbọn. Mo ní fídíò kan, mi ò mọ bóyá mo send ibi tó ti ń cock ìbọn báyìí, tó ṣe báyìí pìpìpìpì, tó ń fi ìbọn threatening life mi. Ibẹ̀ làwọn èèyàn ti wá bá mi pé don't let this person waste your precious life, you have a lot of things to do in life.
Most of àwọn dead body tó wà ní area bẹ́ẹ̀, òun ṣe àwọn yahoo guys ní nǹkan náà ń ṣiṣẹ́ yẹn, because àwọn náà ń ṣe
Ọlọ́pàá pọ̀ ní section yìí gan.
Wọ́n ti dá mi dúró ní along that street náà rí, tó yẹ pé I was going to Ìjẹ̀bú Òde also, tó dẹ̀ yẹ pé wọn ò mọ orí èèyàn tí mo jẹ́. Mo dẹ̀ jókòó, mo dẹ̀ dúró mi, ó dẹ̀ ní, You calm down." Mo dẹ̀ bọ́lẹ̀, ó check gbogbo bag mi, kò rí ẹrù òfin nínú bag mi. So later on, ó ní, "Bring your phone." Mo ní, "How will I give you my phone? This is my personal phone." So ó force láti gba phone mi. So gbà tó wá wò, ó wá rí white lórí phone mi. Bó dẹ̀ ṣe ló ní yàyà ọ̀gá. Mo ní, "Me yahoo guy?" Mo ní, "What do you mean? Why you harassing me this way?" Mo ní, "I'm not. God so kind." My wife now call from UK. Ó ṣe pé ó wá rí, ó wá shock. Ó dẹ̀ rí bí ẹni, ó ní, "Please, what are you doing with my man? Please don't hurt him o. Please, please, please." Ó wá ṣe ní, "Please, can you give us something?" Mo ní, "I'm not giving you any damn here," and I leave.
Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, mo tún dé o, CP Abíọ́dún Alámùtú, mo tún dé o. Ẹ ṣe ti èyí tá à ń dúpẹ́ sílẹ̀ kan. Ẹ dákun, ṣé àwọn ọlọ́pàá tí ẹ ṣàkúrò Nàìjíríà tí wọ́n ń dayé lẹ́nu, ṣé Ògùn ni ẹ kún ẹ lọ ni? Wàhálà ìpínlẹ̀ Ògùn yìí ti pọ̀ jù náà pẹ̀lú àwọn ọlọ́pàá. Òfin ọ̀tọ̀ ni àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lò ní. Ṣé kìí ṣe the same thing ni? Ah, CP Abiodun Alámùtú, ẹ wá wọ ọkùnrin yìí o, ẹ bá wa copy ẹ̀ jáde. Ọlọ́pàá yìí, a fẹ́ mọ ibi tọ́rọ̀ dé dúró. Ẹ dákun, a fẹ́ mọ̀ o. Gbogbo ẹ̀yẹ yẹn wá lórí Facebook, lórí TikTok, lórí Instagram, ẹ wo, ẹ bó kó lọ fá o, ẹ bó kó lọ bàjẹ́ bàjẹ́. Ẹjọ́ kọ́dọ̀dọ̀ CP ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, sọ kọ́dọ̀dọ̀ IG ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. PRO àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, èèyàn wa dáadáa ni, ó ṣe dáadáa. Hey! PRO ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, mo tún dé o, mo tún dé o. Yóò dáfẹ́ wọ́n ti yọ watermark àti lójú obìnrin ọkùnrin dáadáa. Ṣe èyí gẹ́gẹ́ ló fẹ́ yìnbọn?
Eléyìí ló yìnbọn. Ló fẹ́ yìnbọn.
Dẹ̀nkú.
Ìbọn ó fi gbá mi.
Eléyìí ló fìbọn gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ah, ó ti fìbọn gbá yàn, ó ti sìyàn fìbọn gbá o, ó ti fìbọn gbá ní ọmọ nàgídìgbò, ó ti sìyàn fìbọn gbá o. Hey! Ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn o, ṣúgà ti já o. Ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn o, 50,000 àgbà tó transfer 50,000, ó lọ́wọ́ gba 150,000. Máa dá mi lóhùn, obìnrin yìí, Mọ́sùn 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 mọ́sùn.
Sir.
Ọ àfìgbà tó transfer 50,000.
50,000 lọ́nà wọn fẹ́ kọ́kọ́ gbà.
150 lọ́nà wọn gbà.
Bẹ́ẹ̀ni.
Ah.
Wọ́n ní owó kí ni.
Owó àjọ ni wọ́n dájọ́ ni, wọ́n dájọ́ ni, wọ́n dájọ́ ni. Lórílẹ̀‐èdè yìí, àjọ mú nǹkan lẹ̀ ní orílẹ̀‐èdè yìí. À ẹ wojú ọ̀dà, kò sí wàhálà. Ẹ dìde láàárọ̀ ọ̀la kí lálá olù kákùtùkù òwu nọ́mbà yín àgbà torí wọ́n béèrè, àgbàdàjọ dọ̀hún, àgbàdàjọ dọ̀hún. Ẹ dìde.
Tanika fún sir.
Àwọn lè ń dọ́pọ̀ ta bẹ́ẹ̀ bá ti lọ ta nísìnyí, wọ́n mọ̀ tẹ̀lé yín ni.
Thank you, sir.
Ah.
Tóun bẹ́ẹ̀ níbí, mo fẹ́ kọ́ rí nǹkan mú dání lọ sílé. Ló jẹ́ kí n kọ orin tí mo ń kọ, Saheed Òṣùpá, tí mo ní kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní òwú alátẹ tòun tàtẹ ní.
Ọlọ́pàá, aṣọ tí ń bẹ lọ́rùn yín àwa la níṣẹ́, ìbọn ọwọ́ yín àwa la ní kẹ́ ẹ fi protect wa ní, kì í ṣe kẹ́ ẹ fi intimidate wa, kì í ṣe kẹ́ ẹ fi oppress wa. Ah! Ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ gbogbo ọwọ́ obìnrin sì wú ọba wa ṣe mistake yìnbọn ọ̀pọ̀, accidental discharge, accidental accident trailer ni o.
Tẹ̀tẹ̀ gbogbo àbọ̀ǹdè lọ́rùn ṣàlàyé oníkálukú.
Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, CP Abíọ́dún Alámùtú, ẹ̀ka alẹ́ o. PR ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ọ̀rẹ́ wa dáadáa ni, ẹ̀ka alẹ́ o. Mo ti dúpẹ́ ti pásítọ̀ kẹ́ owó tàwọn ọlọ́pàá yìí. Ẹ bá ń gbé píkṣọ̀ wọn jáde, ẹ dẹ́kun, ẹ bá ń yọ píkṣọ̀ wọn jáde. Ẹ̀yin náà ti lọ́dọ̀ yín, ẹ yọ jáde, ẹ yọ jáde. Nọ́mbà ọkọ̀ tí ó fi lọ ọpẹ́rẹ́tì òun náà lárí yẹn, ẹ yọ jáde. Nọ́mbà ọkọ̀ náà wà ń bẹ̀. Ẹ bá yọ jáde, ẹ yọ jáde, ẹ yọ jáde. Ẹ bá wá wọn kàn, ẹ wá wọn kàn ooo.
Mo fẹ́ kọ́ rí nǹkan mú dání lọ sílé. Ló jẹ́ kí n kọ orin tí mo ń kọ, Saheed Òṣùpá, tí mo ní kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní òwú alátẹ tòun tàtẹ ní tọ̀tẹ̀ gbogbo àwọn òǹdè lọ́rùn ṣàlàyé oníkálukú ló ti ní tiẹ̀ lára.
Ìyá wa tẹ̀ ń wò lójú ìwòran yìí.
Òwú alátẹ tòun tàtẹ ní tọ̀tẹ̀ gbogbo
Ìbànújẹ́ ńlá ni kí màjèsín ó tójú òbí rọ̀rùn.
Ló ti ní tiẹ̀ lára.
Abarapá ńlọmọ ìyá yìí tí ó kó sọ́wọ́ pásítọ̀ kan.
Tàtẹ ní Tàtẹ ní tẹ̀tẹ̀ gbogbo
Ìjà rìlíìsì ọmọ mi, bá mọ́mọ́ mi, bá mọ́mọ́ mi.
Ló ti ní
Òun ìyá yìí kéékèèké tí pásítọ̀ Ọ̀kẹ́ Owó Raphael Adébánjọ
tẹ ní òwú alátẹ tòun tàtẹ
tí ọ̀dà lóhùn. Ẹ́?
Samuel.
Samuel.
Gbogbo àwọn oníkálukú ló ti
Pásítọ̀ Ọ̀kẹ́ Owó Samuel. Ẹnì ìyá yìí kéékèèkéèké títí tó fi di pé ọmọ ìyá yìí kú sọ́dọ̀ pásítọ̀ Samuel Ọ̀kẹ́ Owó nílùú Ìjẹ̀bú Igbó.
lára. Kí lóbìnrin fẹ́ tẹ́ lọ́rùn ọkùnrin ò lè fún.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀.
Àjọ gbé pọ̀ báwo lẹ̀ ṣe mọ̀ta lè ṣe.
Olóògbé Olúwatóyìn Ganiyu.
Ẹ lọkùnrin. Ẹtúgbọ́n náà ta ló mọ̀nà, ẹgbọ́n náà ta ló mọ̀nà, kí ni ọkùnrin ò fẹ́, ọkùnrin ò fẹ́ àfojú di ìwọ obìnrin dẹ̀.
Ìyá tó bì ní o.
Àtiwájọ gbé pọ̀ ṣe kò ṣe má.
Ṣùgbọ́n kó tó jáde láyé, ọmọ tó yàn ẹ́ wà nínú ẹ̀, kò ṣàìfilẹ̀ fún ìyá rẹ̀.
Ẹtúgbọ́n náà ta ló mọ̀nà.
Ọmọ ọ̀hún nìyá yìí gbé wáyé o.
Kí ni ọkùnrin ò fẹ́.
Àwọn ọlọ́pàá ti padà gbé ọmọ fún ìyá yìí.
Nìyẹn àtiwájọ.
Ẹ bá mi ṣe microphone kó sún mẹ́nu wọn, ẹ̀yin ọmọ yìí.
Ọkùnrin dẹ̀ lóbìnrin. Ẹ rí bóbìnrin bá kọ̀kọ́ sílẹ̀ o, bó bá kọ̀kọ́ sílẹ̀ á ní mo gbà sí mi. Mo gbòmìnira gbogbo máṣu máa tọ̀.
Pásítọ̀ Ọ̀kẹ́ Owó sọ fún àwa o ní iléeṣẹ́ rédíò Àgídìgbò pé òun ò ní nǹkan kan pẹ̀lú obìnrin yìí, òun kàn ń ràn lọ́wọ́ ni, òun ọ̀fẹ́.
Ló ń gbà lọ. Bí Bóbìnrin bá kọ̀kọ́.
Àbí?
Bóbìnrin kọ̀kọ́.
Ṣùgbọ́n nínú ìwé tó kọ yìí, affidavit of understanding to take care of my child financially and morally.
Sí mi. Mo Ní tiẹ̀ lára.
Kọ́kọ́rọ́.
Oyún tí Olúwatóyìn Ọ̀kẹ́ Owó wá ní tólúwa ẹ́?
Olúwatóyìn Ganiyu.
Tí Olúwatóyìn Ganiyu wá ní tó gbabẹ̀ lọ́rùn.
Àbòǹdè lọ́rùn ṣàlàyé.
Òun náà ni Samuel Ọ̀kẹ́ Owó ni wàá sọ pé affidavit of understanding, affidavit of understanding to take care of my child financially and morally.
Tó ń ta. Tẹ̀tẹ̀ gbogbo àbòǹdè lọ́rùn ṣàlàyé.
Oh, affidavit of undertaking to take care of my child financially and morally.
Ló
Ó ti wá gbà pé òun lòun ni ọmọ báyìí.
Ta ló mọ̀?
Ó ní òun pásítọ̀ Ọ̀kẹ́ Owó Samuel, ọkùnrin ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ Nàìjíríà, tóun gbé ní mọ̀jẹ̀ ń sọ lé rẹ̀.
Àti wájọ gbé. Kò ṣe má ní fóbìnrin tẹ̀lọ́kùnrin.
Tó sà wà níjẹ̀bú Gbó nípínlẹ̀ Ògùn. That the late Olúwatóyìn Ganiyu Ọ̀kẹ́ Olúwatóyìn Ganiyu was my church member and girlfriend.
Àti wájọ gbé pọ̀, báwo lẹ́sìn mọ̀ta lè ṣe kò ṣe má ní fọkùnrin.
Church member and girlfriend.
Àtúmọ̀nà ta ló mọ̀nà, ẹ̀gbọ́n ta ló mọ̀nà kí lọkùnrin.
Ẹ máa gbọ́ o, that when the said late Olúwatóyìn Ganiyu get pregnant for me, initially denied the pregnancy.
Ìdẹ́lóbìnrin.
I initially denied the pregnancy.
Bóbìnrin bá kọ̀kọ́ sílẹ̀ o, bó bá kọ̀kọ́ sílẹ̀ á ní mo gbà sí mi. Mo gbòmìnira gbogbo máṣu máa tọ̀ o. Mo gbòmìnira gbogbo ń bo ló ń gbà lọ bí ó sì tọkọ níbẹ̀.
Ó mà ṣe o.
Kò ní ṣe gan.
Màmá, ẹ sọ̀rọ̀.
Ẹ káalẹ́ sà.
Àwọn ọ̀rọ̀ kan wà tí ó.
Ẹ ṣé Aláàjì, mo dúpẹ́. Ẹ kú àdúró tì mí, Ọlọ́run àdúró tì yín. Ọlọ́run ò ní fi eléyìí kan gbogbo yín lágbára Ọlọ́run.
Àmín.
Ìjọ Tuesday a lọ sí Eléwé Ẹran. So kó tó di ìjọ Tuesday yẹn, látìgbà tí mo ti wá síbí báyìí náà ti ń dòyìnú lọ́dọ̀ mi, gbogbo àwọn àgbààgbà ọ̀dọ̀ wa, ṣùgbọ́n kì í ṣe látọ̀dọ̀ pásítọ̀ o, láti ọ̀dọ̀ nọ́ọ̀sì. Wọ́n kàn ń gbé gbogbo àwọn àgbààgbà dìde tán wá ń bẹ̀ mí. Mo ṣàyàrí fún wọn pé kán lọ bá mi mú Tóyìn wá, tó bá mọ̀ pé kí n gbà ọmọ tẹ́ fi ń dẹ́kọ̀ọ́ fún mi, kó tó tó ọjọ́ orí Tóyìn, ṣé ọjọ́ ti tèmi máa máa kéré sí ni àbó máa máa lọ? So wọ́n ṣáà ń bẹ̀ mí títí títí. Ìgbà tó dijọ́ Monday, wọ́n tún wá gbé àwọn bàbá kan dìde. So wọ́n ṣáà lọ, tẹ́ bá mọ̀ pé kí n gbọ́ ọmọ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, mi kàn lè gba ọmọ pé ẹ kàn fi ọwọ́ kọ́, torí ọ̀rọ̀ yìí ó ti di ti Àgídìgbò, ó ti di ti Nàìjíríà. So wọ́n wá ní wọ́n á lọ sí kíní, wọ́n á lọ ṣe ní kóòtù. So ìyẹn náà fi ṣe ìwé yẹn tó ń gbé wá pẹ̀lú ìwé àti kíní. So ìgbà tó dẹ̀ di Tuesday tán ní ká lọ sí Eléwé Ẹ̀ràn, á lọ, a rí PRO yẹn. So after PRO, àwọn yẹn wá sọ fún wa pé kò sọ́gà wọn lé, pé ilẹ̀ ti ṣó, ti lọlé, pé kí n wá bì kan sùn ní Abẹ́òkúta yẹn. So mo ṣáà wá ṣọ́ọ̀ṣì kan, mo sùn. Pàtó di àárọ̀ ọjọ́ kejì, ń jọ Wednesday, mo lọ bá wọn. Mo ṣáà mú mi rí CP yẹn. So mo ṣáà gbogbo bí ọ̀rọ̀ ṣe rí látòkè mo sọ fún wọn. So ibẹ̀ náà ti pe ọmọọṣẹ́ wọn kan pé kó pe DPO Tọpọ́n, pé kó pe àwọn padà. So lẹ́sẹ̀kẹsẹ̀ wá pè wọ́n, wá ṣàṣàlàyé pé nípa case ẹ̀, pé case file yẹn, pé àwọn fẹ́ rí báyìí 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 tó bá di láàárọ̀ kùtù lọ́la. Kí n tó kúrò ńbẹ̀ náà, wọ́n ti pe ọkọ mi yẹn, ọlọ́pàá solo yẹn, ó ti pe ọkọ mi pé wọ́n nídìí wa àti mi àti ọkọ mi o. Ọkọ mi wá ń pè mí ní ibẹ̀ mo ṣì wà, pé torí pé wọ́n ti pè wọ́n láti bí ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. So ìgbà tẹ́mi dẹ̀ máa kó ń bẹ̀, àwọn ọ̀gá ọlọ́pàá yẹn dẹ̀ sọ fún mi pé kí n má lọ bá wọn ní Tọpọ́n lọ́hùn tó bá ti di àárọ̀ Thursday, pé kí n máa bọ̀ lábẹ́òkúta straight. So ìgbà tán dẹ̀ pé mo ní mo ti wà nú mọ́tò Abẹ́òkúta, wọ́n ń ṣe bí àwọn ti pe ọkọ mi lánàá pé ká máa bọ̀ nítorí mo ní kàn tó sọ fún mi lọ́hùn lèmi tẹ̀lé o. So kó tó di pé mo dẹ̀ láàárọ̀ ìjọ Thursday yẹn, ìṣe ló dàbí ìgbà tí wọ́n ṣà ń nájà, gbogbo wọn ṣà ń ya wá pé torí ti nọ́ọ̀sì yẹn. So ni àwọn family mi wá pè pé mo mọ Ìjẹ̀bú-Igbó dáadáa, kì í ṣe pé wọ́n gbé mi wá síbẹ̀ o, pé tí wọ́n bá bẹ̀ mí tí mi bá gbọ́, pé ó lè bó ṣe jẹ́ pé nǹkan wẹ́wẹ́wẹ́, sweet ₦120, wọ́n lè fún ọmọ ọdún 5 pé lọ ra sweet ₦50 gba kínní. Lóòótọ́ kẹ́ ni wọ́n ń ṣe lọ́dọ̀ wa. Wá ti rí i pé kò wo bẹ̀, wọ́n ṣàrà nǹkan tó fẹ́ rà, rí i pé kò wo bẹ̀, ju kínní sílẹ̀. Wọ́n lè jù sílẹ̀ kó di wàhálà, pé nǹkan tó ti bàjẹ́ má jẹ́ kán fi ba àwọn tó kù jẹ́ fún mi, pé kí n gbà wọ́n ṣe sọ sí. So mo á ní mo ti wọ́n ṣáà ó ṣe kìíní torí bó ṣe wù mí, mo fẹ́ ìdájọ́ fún pásítọ̀ yẹn, tó bá jẹ́ pé mi ì ṣe wàhálà lé lórí ni, kò ní dùn mí.
Mo ti ṣe wàhálà pé kó fọmọ yìí sílẹ̀ tí mo ti fojú mi rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ síbẹ̀ náà, ó ń deny fún mi. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tí àwọn èèyàn dẹ̀ sọ, mo dẹ̀ mọ̀ pé kẹ́mi kúrò nílùú yẹn, mi ní jẹ́ kán bá mi bà àwọn tó kù jẹ́, kán jẹ́ kí n jèrè àwọn tó kù.
Ìgbà tí wàá dọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá ńkọ́ pẹ̀lú?
So ìgbà tí mo wá dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá níjọ́ Thursday yẹn, àyàn wá béèrè pé kí ló ṣẹlẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ òun náà, wọ́n béèrè lọ́wọ́ nọ́ọ̀sì, wọ́n béèrè àwọn ìwé tó fi ń ṣiṣẹ́. IPO wa yẹn ló gbéwèé yẹn sílẹ̀, mí ìmọ̀ bí tán ti lọ rí ìwé yẹn gbé jáde ṣá. Ó ṣá òun náà ló gbé dọ́hùn, ó gbé sílẹ̀, wọ́n ṣáà wọ́n ṣe kínní. Òun CP yẹn wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé báwo ni wà àti ọmọbìnrin yìí ṣe jẹ́ kinní kan ní member ṣọ́ọ̀ṣì òun ni member ṣọ́ọ̀ṣì, báwo ló dẹ̀ ṣe di ìyàmúramúwé yẹn, ìwé tí mo fún yìí mo fún wọn ní ẹ àwọn jọ láìka ara wọn ni, àwọn jọ ṣe kinní kan ni, àwọn jọ má yẹn ṣáà rubbish ẹ̀, ó sọ̀rọ̀ sí, ó ṣe gbogbo ẹ̀. Ìgbà ṣé wọ́n gbé ẹ lọ sí Àgídìgbò àbí wọ́n gbé ẹ lọ? Olóhùn lọ, ó sign lọ́hùn pé nǹkan ò nípa wa àtọmọ ẹ̀ pọ̀. Olóhùn kí ló dẹ̀ tún mú ẹ? Mo ní kó tó tàgídìgbò ẹ méjì mo ti fọlọ́pàá mú lọ́dọ̀ wa pé mi ìfẹ́ wọn àti ọmọ mi. Báwo lọmọ ṣe máa wà tí ò ní sí yàtọ̀, tí ó jẹ́ bó ṣe rí lánàá náà tún lè ní tó dẹ̀ máa jókòó síbẹ̀? So wọ́n ṣáà sọ fún ṣá, wọn á ní ká tún lọ bá ọ̀gá kan. Àtàdé lọ bá àwọn yẹn, gbogbo nǹkan tí wọ́n ti béèrè ń bíbà yẹn náà làwọn yẹn náà béèrè ní ọwọ́ ẹ̀ lọ́hùn tán béèrè lọ́wọ́ èmi náà. Àtúndé ànádẹ́ àní wọ́n ṣáà sọ, wọ́n á ní kí woman kan, ọlọ́pàá náà nìyẹn, pé kó kọ́kọ́ sọ̀rọ̀ kó tó dípò àwọn máa sọ. So ni woman yẹn ni à pé woman yìí gan, tí ó bá jẹ́ pé gbogbo bó ṣe ní òun ti rìn yẹn, pé tó bá jẹ́ òun ni o nídìílé títa wọn tó bá fẹ́ rókù yìí, ìwọ pásítọ̀ ló kù ní kíní máa mú, pé tó ìwọ ló pa ọmọ yìí láyé kó ti filẹ̀ fún ìyá ẹ̀, ikú yẹn lè yẹ̀ lórí ọmọ yẹn ní gbogbo ọ̀nà. Pé ṣùgbọ́n ìgbà tó wá ọmọ lọ́mọ mọ́ra tó kẹfẹ́, wọ́n béè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó tí ì níyàwó rí? Olóhùn ti níyàwó, ọmọ mẹ́rin ló ń bí. Ìgbà tó dẹ̀ ti níyàwó tó ti bímọ mẹ́rin, báwo ló ṣe wojú mọ́ ọmọ lọ́mọ? Ṣé bó ṣe fẹ́ ti àkọ́kọ́ nìyẹn? Oní kò rí bẹ́ẹ̀. So wọ́n ṣáà sọ̀rọ̀ fún wọn, ṣe kínní. After yẹn ṣá, wọ́n wá béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe fẹ́ kàn ṣe ṣe sí. So márùn-ún CP yẹn kẹ̀ ti sọ fún mi gbà tá a fẹ́ kúrò bẹ́ẹ̀ pé nǹkan tó bá dá lọ́rùn yẹn tó bá tẹ́ mi lọ́rùn, pé kí n padà wá sọ́dọ̀ wọn.
Ah, yóò dáa fún wọn.
So mo á ní mo ti gbọ́. So bá ṣe máa lọ sọ́dọ̀ márùn tán darí wá sí yẹn, ṣe ni DPO ọ̀dọ̀ wa àti PRO yẹn ṣe lọ sáré wọlé tán fà wá síta. Mo wá ń sọ fún àwọn tán jókòó tí nọ́ọ̀sì yẹn pẹ̀lú ọkọ ẹ̀ pé torí àwọn tẹ́ ń kó wá sọ́dọ̀ mi ní jẹ́ kán pa àwọn ọmọ mi tó kù dànù ni mo ṣe fẹ́ dẹwọ́ kínní. Kì í ṣe mi mo bá yín ṣe case, Nàìjíríà ló dẹ̀ bá yín ṣe case o. Èyí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ìmọ̀ padà sọ́dọ̀ máa yẹn bọ́n ṣe sọ pé nǹkan tó fẹ́ sọ bíbá mi ìfẹ́ tó wọ́n ti wọnú ilé. Mo mọ̀ pé bọ́n ṣe wọnú ilé yẹn, wọ́n lọ bribe ni. Mo mọ àwọn ọlọ́pàá dáadáa yẹn, wọ́n ṣà wà ń bẹ̀, òun náà wà ń bẹ̀. Máa ní kó má bẹ̀ mí o, tó bá mọ̀ pé kí n gbẹ́bẹ̀ ìwọ náà lọ mú àkọ́bí ọmọ ẹ̀ kó pa, kí n rí pé o ti pa báyìí àtijọ́ di bákan màá tó gbẹ́bẹ̀. So ọkọ nọ́ọ̀sì yẹn ṣáà ń bẹ̀, máa ní mo ti gbọ́, kò sí wa. Ìgbà tá a dẹ̀ wọlé tán dẹ̀ bèè pé báwo mo ṣe fẹ́ ṣe, mo ní kan tó ṣe, ó ti gbọ́ ọmọ fún mi, mo dẹ̀ ti gbá mu, mo ti mọ̀ pé rẹ̀mí lẹ́kùn mi nìyẹn, kọ́lọ́n kó jẹ́ kó bá mi talẹ̀ bó máa ṣe máa tọ́jú ọmọ yìí tó ní sí pé ó máa dà sí mi láyà. Ìyẹn nọ́mbà túkẹ̀ òkú tó dẹ̀ wà mọ́ṣúárì, wọ́n máa ṣe ṣe ọ̀nà ẹ̀ láti sí nǹkan kan. Ìyẹn ló wá wá béèrè lọ́wọ́ ẹ lóní òun á pe àwọn kinní kan. Mo ní láéláé kò lè pe pásítọ̀ kankan tó mi ìfọmọ fún, kò kẹ́ tọ́ ọmọ lọ́wọ́ mi, kò tọ́ ọmọ lọ́wọ́ bàbá ẹ̀, kì í ṣe ọkọ ọmọ mi. Àlè náà jọ dára wọn tó ń jọ fi bímọ fún ara wọn. So wọ́n wá ní kó mú nọ́mbà family ẹ̀ wá, kò ṣáà rí nọ́mbà family kankan múlẹ̀. Ní DPO ọ̀dọ̀ wa sọ pé kò ní family o, pé láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, lẹ́yìn ìyàwó àti ọmọ àtàwọn disabled tó ń wá, àwọn ò rẹ́ anybody. Gbogbo báwọn ṣe tú ẹ̀ tiẹ̀ tó, àwọn ò rẹ́ anybody. So yẹn ni máyẹn wá sọ pé nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ọmọ á dá case yẹn padà sí ọ̀dọ̀ wa, torí táwọn bá ní kọ́yìn tún máa wá síbí, owó mọ́tò nǹkan kan pé ó máa ná wa ní time, pé kí DPO ọ̀dọ̀ wa kó lọ ṣọ̀nà bọ́n máa ṣe ṣàrẹ́ǹjì gbogbo kìíní ẹ̀ kúrò ní mọ́ṣúárì. So àwọn yẹn wá náà, àwọn ti gbọ́. Bàtà dẹ̀ máa kó ń bẹ, àwọn yẹn wá lọ gbàwé tán ní àbúrò àwọn kú, pé kán fáwọn oníwèé tán máa lọ fi gbé láti Àbújá ní àná yẹn. So wọ́n wá ní tó bá di Saturday pé àwọn á pè mí. So.
So ìyẹn ni mo ní kí n kọ́kọ́ wá Tó di Saturday.
Ẹ pẹ̀lẹ́. Ní rírú ẹ̀ mọ́. Ọlọ́run dẹ̀ wo ọmọ ọmọ rẹ̀ náà, Ọlọ́run á wò fún yín, Ọlọ́run á fún yín wò, òun náà dẹ̀ fún yín wò lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ yẹn. Àwọn ọlọ́pàá ti padà ṣe ẹ̀tọ́, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ní Látàbẹ́òkúta.
Látàbẹ́òkúta. Ṣùgbọ́n wọn ò tí ì pè mí. Saturday náà ìdá fún Bẹ́ẹ̀ ni sà.
Ní ti ọ̀dọ̀ yín Tọpọ́n, àbí? Ṣé Tọpọ́n náà ni?
Bẹ́ẹ̀ ni, Tọpọ́n ní jẹ́.
Tọpọ́n.
Gbogbo.
Ok. Yeah, ẹ jẹ́ ká fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ògùn àti PRO ìpínlẹ̀ Ògùn.
PRO yẹn.
Mo dẹ̀ sọ́kọ wọn ńgbà tá a fẹ́ pè wọ́n o, ìmọ̀ gbọ́dọ̀ sọ́kọ wọn nísìnyí náà o.
Ọmọtọ́lá ni PRO yẹn.
PRO yẹn, Ọmọtọ́lá.
Ọmọtọ́lá kìíní kan ti gbàgbé. Ṣùgbọ́n CP yẹn, Abíọ́dún Alámùtú.
Ah, Abíọ́dún Alámùtú, ẹ̀hẹ́. Ah, PPRO Ọmọtọ́lá, ẹ ṣé, adúpẹ́ o, ẹ ṣé dáadáa o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ní ṣiṣẹ́ ṣe o.
Wọ́n tẹ̀ fún mi nọ́mbà wọn pé bó bá ṣe wọ́n yìí tó bá mi sọ láàárọ̀ yìí. Bó bá ṣe jẹ́ pé kí n máa sọ fáwọn.
Oh, good. Good. Àti CP Abíọ́dún Alámùtú, àgbè fún yín o, àdúpẹ́, ẹ ṣé o, àdúpẹ́, ẹ ṣé o, àdúpẹ́, ẹ ṣé o.
Alámùtú.
Ẹ ní faragbọ́ta o, ẹ ní faragbọ́fà o, ẹ gúnlẹ̀ ayọ̀, ẹ sì tún máa ga sí ní lágbára Ọlọ́run. Ẹ ṣé, àdúpẹ́ o, á pè yín, ẹ dẹ̀ jẹ́ wa kíákíá. Ẹ ṣé, àdúpẹ́, ẹ máa ga sí lágbára Ọlọ́run. Ẹ ṣé.